Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí tìgbọ̀nyín. Kàtúmọ̀ ìròyìn àgbáyé náà wá sí tìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì ní ọ̀pákùtẹ̀lẹ̀ fún ohun mèremère lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ganduje ló ti sọ di mímọ̀ pé Peter Obi àti Kwankwaso ni wọn kò ní àpẹẹrẹ ipa rere nílẹ̀ láti jáwé olúborí níbi ètò ìdìbò ọdún 2027. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti wẹ̀yán kàǹkàn fún abẹnugan àná Olúọmọ lórí ọ̀rọ̀ ìwà ìjẹbánu tí wọ́n fi yọ kúrò ní ipò. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn adíje dupò ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò gómìnà tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn Fúlàní ni wọ́n ti sọ pé kò ní sí ìsinmi fún àwọn ará ìlú tí àwọn ará ìlú bá ń tẹ̀síwájú nípa ti ìwà kan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú obìnrin ikọ̀ agbábọ́ọ̀lù Falconet ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan ní ilẹ̀ òkèèrè. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma ló ti ṣe àpèjúwe ohun ẹ̀rọ tẹkinọ́lọ́jì gẹ́gẹ́ bí ọ̀pákùtẹ̀lẹ̀ fún ohun mèremère lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ ọ́ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ gbárùkù ti irúfẹ́ nǹkan wọ̀nyí àti ìdàgbàsókè iṣẹ́ ọwọ́ láti lè figagbága pẹ̀lú àwọn orílẹ̀-èdè kan ní bí àgbáyé tá bá ń sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé. Gómìnà yìí, ẹni tó sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó ń ṣí aṣọ lójú eégún ibùdó ìkọ́ṣẹ́ ọwọ́ kan ní ìlú Owerri, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé eléyìí ló tún jẹ́ irinṣẹ́ fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì tí wọ́n lè fi ṣe àṣeyọrí. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ètò ìkọ́ṣẹ́ ọwọ́ ló tún jẹ́ ohun tí ó ṣe pàtàkì fún àìríṣẹ́ àti àwọn nǹkan kan tó lè mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé eléyìí kì í ṣe nípa fífún àwọn èèyàn ní ẹja, ó ti di ohun tí ó dàbí pé wọ́n kan bí a ti ṣe máa pẹja. Gẹ́gẹ́ bí gómìnà ṣe ti wá rọ àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ gboyè níbi ibùdó náà láti rí i pé wọ́n ṣe àmúlò àǹfààní náà dáadáa, kí ìjọba sì ràn wọ́n lọ́wọ́ ní gbogbo ọ̀nà láti lè rí i pé wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú owó tó tó owó. Gẹ́gẹ́ bí gómìnà Hope Uzodinma ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Lákòótán ló gbé òṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe mú ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì lókùnkúndùn. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Abdullahi Ganduje, ló ti sọ di mímọ̀ pé àwọn adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú NDC, Peter Obi àti Rabiu Musa Kwankwaso, ni wọn kò ní àwọn àkọsílẹ̀ tó dára nípa ti ìṣèjọba ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lè fi jáwé olúborí níbi ètò ìdìbò ọdún 2027. Ganduje, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá ní àná, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé kò sóhun tó jọ wípé Obi àti Kwankwaso nínú ẹgbẹ́ òṣèlú NDC ni wọ́n lè fi ẹ̀yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu lélẹ̀, àti pé wọn yóò kùnà nípa ti àtìlẹ́yìn tí wọ́n wá ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé Peter Obi àti Kwankwaso ni wọn kò lè ṣe àṣeyọrí ní ìpínlẹ̀ Kano, èyí tí ó ti dá òun lójú. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé kí ni àwọn àṣeyọrí tí Peter Obi ti ṣe nígbà tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, Ganduje sọ di mímọ̀ wípé olóòótọ́ ló jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Anambra, ṣùgbọ́n kí ló lè tọ́ka sí wípé òun ṣe gẹ́gẹ́ bí àṣeyọrí kó tó fi ìṣèjọba rẹ̀ sílẹ̀? Bákan náà ló bu ẹnu àtẹ́ lu àwọn àkọsílẹ̀ ètò òṣèlú ti Rabiu Musa Kwankwaso. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Ìṣẹ́gun ni wọ́n ti ṣe àgbéyẹ̀wò àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kan ẹni tó ti fìgbà kan rí jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà, Ọlákúnlé Olúọmọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lára ohun tí wọ́n fi yọ kúrò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà àjẹbánu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe yọ kúrò ní ipò ní ọjọ́ 23 oṣù kínní ọdún 2024, níbi tí wọ́n ti ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ náà ní àárín ara wọn lánàá láti ọ̀dọ̀ ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ náà. Igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Ògùn Latifat Bọ́láńlé Àjàyí ni ó dábàá àmọ̀ràn náà wípé lára àwọn nǹkan tí wọ́n fi yọ ẹni yìí kúrò nípò kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó tí ó ń ṣe ní ìṣekúṣe àbí àwọn nǹkan míì. Nítorí náà, wọn yóò gba àwọn nǹkan wọ̀nyí wọlé gẹ́gẹ́ bí wípé ó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ ni, tí kò sì ní ṣe pẹ̀lú sísọ ọ́ di mímọ̀ pé ó jẹ̀bi ẹ̀sùn ìṣíṣe owó ìlú ní ìṣekúṣe. Bí ẹ kò bá gbàgbé wípé ní ọjọ́ 23 oṣù kínní ọdún 24 ní àwọn ènìyàn 18 láàrin àwọn èèyàn 26 lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin yọ ẹni tí í ṣe Olúọmọ kúrò ní ipò rẹ̀, ẹni tí ó wá láti agbègbè Ifọ̀. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ dímọ̀ pé ọjọ́ tí wọ́n yọ yìí ló wà ní ibi ètò ìbúrawọlé kan ní June 12 Cultural Center, ṣùgbọ́n tó di wípé wọ́n yọ lọ́jọ́ tí àwọn yìí. Ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú àti àwọn adíje dupò gómìnà tó fi mọ́ àwọn alátìlẹyìn wọn láti gbé igi dínà ìwà ọ̀dàlúrú àti ìtẹ̀jẹ̀sílẹ̀, kí wọ́n sì ní sùúrù tó pọ̀ nípalẹ̀mọ́ ètò ìdìbò sípò gómìnà tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ 8 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ọ̀ọ̀ni ẹni tí ó sọ eléyìí dímọ̀ lásìkò tí akọ̀wé ẹgbẹ́ òṣèlú ADC Rauf Arẹ́gbẹ́ṣọlá ṣe àbẹ̀wò sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Ọọ̀ni fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo, oníkálukú ló ń gbáradì lọ́tùn lósì fún ètò ìdìbò náà, ṣùgbọ́n àwọn yóò rọ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn láti ṣe ohun tí ó tọ́ àti láti ṣe ohun tí ó yẹ. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ fi àtìlẹ́yìn ẹ̀ hàn wípé òun yóò fi òǹtẹ̀ lu ohun tó ní ṣe pẹ̀lú fífi ààyè gba ara ẹni, gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí ibi tí ó jẹ́ orísun ìran Yorùbá. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé wọn yóò ṣe àṣeyọrí tí wọ́n bá ṣe ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ níbi ètò ìdìbò náà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì, ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Àwọn Fúlàní tí wọ́n jẹ́ ọ̀dọ́ láàárín wọn ni wọ́n ti sọ di mímọ̀ ní ìpínlẹ̀ Plateau ní pé kò lè wá sí òpin o, ìwà ìdàlúrú làásìgbò ni kò lè wá sí òpin ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe sọ di mímọ̀ wípé àlàáfíà ni yóò ti ibì kan wá, ìyẹn tí àwọn ará ìlú bá dẹ́kun àti máa kọlu àwọn Fúlàní darandaran àti àwọn màálù wọn tí wọ́n kọlù lọ́nà àìtọ́. Ẹgbẹ́ yìí ni wọ́n sọ ilé ìdímọ̀ lẹ́yìn ìpàdé wọn tó wáyé ní ìlú Jos ní ọjọ́ Ìṣẹ́gun àná wípé àfi tí àwọn ará ìlú bá dẹ́kun irúfẹ́ ìwà yìí kí àwọn náà tó lè dẹ́kun àti máa kọlu àwọn ará bíi tí wọ́n jẹ́ ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ni pé àwọn Fúlàní náà ni wọ́n fẹ́ àlàáfíà, ṣùgbọ́n àwọn ará ìlú ni wọn kò fẹ́ àlàáfíà, tí wọ́n sì ń kọlu àwọn Fúlàní àárín wọn ní ọ̀nà tí kò tọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ohun tí ìjọba ìpínlẹ̀ Plateau tí wọ́n fẹ́ lábẹ́ ìṣèjọba gómìnà Caleb Mutfwang òun ni láti ṣe àgbékalẹ̀ òfin kan èyí tí yóò máa gbógun ti ìwà ọ̀daràn àti àwọn nǹkan mìíràn, kí wọ́n sì ṣe àmúlò àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí i pé wọ́n rí àwọn èèyàn tí wọ́n bá ń domi àlàáfíà ìlú rú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Falconet Janet Akpekorori ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé yóò máa lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Benfica lórílẹ̀‐èdè Portugal. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àṣeyọrí ní eléyìí jẹ́ fún agbábọ́ọ̀lù yìí, ẹni ọdún 18, gẹ́gẹ́ bí ó ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ ní ilẹ̀ òkèèrè. Wọ́n ní ó yẹ kó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè ti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ṣùgbọ́n nítorí ìfarapa tí ó ní ló jẹ́ kí ìfàsẹ́yìn náà kó wá. Ní báyìí, agbábọ́ọ̀lù obìnrin yìí ni wọ́n ti wá fìdí rẹ̀ múlẹ̀ pé yóò máa lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Benfica ní orílẹ̀-èdè Portugal. Bí ẹ kò bá gbàgbé, ní ọdún 2025, agbábọ́ọ̀lù yìí ni ó gba agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìdíje líìgì ti orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn àṣeyọrí lóríṣiríṣi tó ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Bayelsa Queens. Ní báyìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun náà ti di agbábọ́ọ̀lù tí yóò máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù kan ní ilẹ̀ òkèèrè. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyìn.
Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.